You are very sick. Ìwọ nuisance yìí, ìwọ jẹ́ nǹkan sí ìgbà látàárọ̀. For good 2 hours. Mo fi jókòó sí.
Múyìwá, Múyìwá. Ah ah. Ṣé o realize pé ọ́fíìsì ló wà ní?
Excuse me. Ọ̀rọ̀ kan àtẹ̀wé lélẹ̀. Alright? So stay clear.
But
But what? Now look at me. Although try to try it. But how dare you, if I think about what you did. For good 2 hours, I was here texting you. Olúwa meeting, mi tó ṣe Olúwa lókè. Pẹ̀lú àwọn ta ni? Are you mad?
Come on, Múyìwá,
O tún pé call, o tún pé call rẹ. O tún wá, o tún cut call pé mi lérí.
But calm down. Gbogbo nǹkan tó ń ṣe yóò make sense now. I mean,
Má bínú sí ẹ o. Má bínú sí ẹ o.
Hey, you don't have to shout at me.
Then stay clear. After today, tó bá tún dán wò, I will make sure that. In fact, come out. Come out! To the car. Now!
But
Sorry, ma. Ronke, ó máa better kó tẹ̀lé lọ bóyá ń lọ yẹn, kó jẹ́ wá gbàlagbà kan àbí méjì, because mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o. This guy is an animal.
I know.
For what?
I mean, no, this cannot be happening.